Like, seriously, you guys posted my obituary and call all my contact. You are still expecting me to pay the money. I don't understand.
From all these
Like, kind of talk to me this one.
But you guys are posting my obituary now. Now I don't fit pay money. I don't fit pay money. I don't.
How do you expect to pay money?
Oh yeah, I'm listening to you.
Now, when you are saying, Are you?
Yeah. Eh?
Can I be talking to you? Can I be talking?
But you have already posted my obituary now.
And you said in remembrance of Miss Tolulope, we all love you, but God love you the most. Ó ti lọ.
I guess that's what they posted.
Wahala be like bicycle o. On top say she borrow money from all these app. Now they come paste in obituary. Ọ̀gá o. Ah, ìgbà tí mo rí, mo ní àṣé lóòótọ́ ni àbí ẹ̀kan wine wa? Kí ló ṣẹlẹ̀? Èló ló yá lọ́wọ́ yín? Ah, ó dáa, I wan pay the money for am. But she don kpai already. Ẹ wọ́n ń sanwó, wọ́n ń sanwó, kókó ń sanwó, kó sí ní tó sọ fún yín nìyẹn. Ah, ó ti lọ o. Kó ẹ lè ṣerú ẹ̀ fún mi gan kí n sanwó yẹn padà. Ẹ èèyàn yáwó lọ́wọ́ yín, ẹ̀mí tó jẹ gbèsè ló máa san. Ó yáwó lọ́wọ́ yín, ẹ̀dẹ̀ ẹ̀ wá lọ ń lẹ̀ obituary. Owó tẹ̀ fi ń lẹ̀ obituary ẹ̀ gan-an. Ah, imagine ládùúrò owó tẹ̀ ń gbà lórí interest. Wọ́n dẹ̀ ròyìn interest ẹ̀yìn ara bí ń gbà, wọ́n ròyìn interest ẹ̀ ń gbà. Ọ̀rọ̀ pèsè jẹ́ ẹ̀ mọ nǹkan kan wà, ẹ̀ mọ nǹkan kan sẹ́ẹ̀ lórí ọ̀rọ̀ owó tó máa dálẹ̀ Nàìjíríà. Ah, una no know anything. Ẹ wo fídíò ọmọ ẹ̀ ń sìn, girl yẹn, n tó ṣe ò dáa o. First of all, n tó ṣe ò dáa, torí mo rí i pé àwọn èèyàn ti ń sọ̀rọ̀. Wetin the girl do no rhyme, kò dáa rárá, ó jẹyàn lówó. But on the part of àwọn oní app, that is not the right step to take. They took a wrong step. I took a wrong step. Wọ́n jẹ́ lówó ò túmọ̀ sí wípé kẹ́ lọ lé obituary. Ẹ wá fẹ́ gbowó lọ́wọ́ òkú. Ṣé báyìí lẹ pé lókù ẹ ló ti kú? Ẹ lè gbowó lọ́wọ́ ẹ, ó ti lọ nìyẹn. Ẹ bá ń gbọ́ pé ó ti lọ, ó ti lọ nìyẹn. Ẹ lè gbowó lọ́wọ́ ẹ, ó ti kú. Ẹ̀yin lẹ ló ti kú. Tẹ́ bá fẹ́ ṣe ń sìn, ẹ̀yin náà ẹ lọ bá a nínú sáré, kẹ́ lọ gbowó yín lọ́wọ́ ẹ̀. Kókù méjì pàdé Ọlọ́run. Ẹ rán representative yín kó lọ bá nù sáré. Kó ju bẹ́ẹ̀ lọ. Ọ̀rọ̀ ìfẹ́ dàbí ọ̀rọ̀ ẹ̀rín, ó fẹ́ dàbí ọ̀rọ̀ yẹ̀yẹ́, kó ń ṣe yẹ̀yẹ́ o. Káwọn náà kàn lọ bá nínú sáré, kò ju báyẹn lọ. Torí ẹ dẹ̀ gbọ́dọ̀, tẹ́ bá dẹ̀ mọ̀ pé fẹ́ ṣe properly, ẹ lọ síta, kẹ́yìn náà wá sọ fáwọn èèyàn wípé, "Ah, ẹ má bínú, kò kú o." Ẹ wá wrong, ẹ wá right wrongs yín, ẹ wá lọ mú ẹ̀yin náà wá lọ ṣe obituary ara yín. Ẹ máa lọ ṣe ìwé ẹ, ó ti jọ́ Ọlọ́run nípè, ẹ lọ ṣe. Àwọn èèyàn á mọ̀ pé, ah, ok, two ti gé four. Tó dàbọ̀ àwọn tó jẹ yín lówó ńlé ayé náà, wọ́n á lè gbà pé company yín ò exist mọ́, company yín ti kú. Ẹ gbádùn náà ìjà wàláì. Ẹ mọ́ fi gbogbo nǹkan cash cruise. Ṣé cruise tún lélẹ́yìí ní ìsìn lẹ́ ń sọ pé ọmọ ọlọ́mọ, lẹ́ ń wíṣẹ́ ọmọ ọlọ́mọ wípé kó kú? Ah, lórí kíni? Èló ló jẹ yín? Ṣé bí penalty wà fún ẹni tó bá jẹ yín lówó? Ṣé bó níbẹ̀ ṣe máa ń yọ? Bẹ́ẹ̀ náà lẹ́ mọ̀ pé àwọn ẹbí wọn káàkiri, ẹ mọ̀ pé wọ́n lórúkọ tí ò dáa. Nígbà jẹ́ pé gbogbo wọn náà, gbogbo SIM náà ti fi yáwó tán. Wọ́n bá fi SIM eléyìí yáwó lórí app eléyìí, yóò kàn dànù, yóò tún lọ ra SIM. Bẹ́ẹ̀ ṣe mọ́ ra SIM Nàìjíríà nu la ṣe sọ pé ìjọba ni ò tí ì ṣe tán. Ó lè gbé, ó lè gbà ló pọ̀ jù Nàìjíríà. Gbogbo àwọn tí ń sọ̀rọ̀ ní ìsìn lórí tọmọ yìí, wọ́n ń dá wọn ní app lẹ́jọ́. Kò sẹ́ni tán fi kú lọ̀tán tí ò ní sọ̀rọ̀ o, ṣùgbọ́n ó lè gbé, ó lè gbà ni. Kí ló náà, kí ló dé tó jẹ wọ́n lówó? Kí ló dé? Bí ò bá lè sanwó wọn, ṣé bí yóò sọ káwọn yẹn náà tó lè sọ wípé àwọn ò mọ̀ ṣe ń tán ṣe fún un? Á jẹ́ pé ó ti sá fún wọn ni, ó ti sá fún wọn. Ìyẹn ní ti tọ̀rọ̀ ọmọbìnrin yẹn. Ṣùgbọ́n ẹ̀yin oní app náà, oní app ìsọnù, èló lẹ̀ ń yá àwọn èèyàn kiri tẹ́ ẹ wá ń gbàdúrà kan kú? Ṣé ìṣepẹ́ ń fi kinní ṣe rí? Ṣé ìṣepẹ́ ń fi kinní ṣe kinní tẹ́ ń fi ṣiṣẹ́ òkùnkùn? Kọ́mọ yẹn kó mọ̀ fi ṣeré o, ó lè jẹ́ sí òkùnkùn náà fi ń ṣe o. Tán lọ lẹ obituary rẹ̀ kó ti kú. Ẹ wá tún fẹ́ gbowó lọ́wọ́ ẹ̀. A ní kó àwọn lọ́ọ̀yà gidi, àwọn lọ́ọ̀yà tán mọ́ láwọn ò ní iṣẹ́ lọ́wọ́. Iṣẹ́ rèé fún yín. Kò gbọ́dọ̀ ṣẹlẹ̀ ńlú èbó, kò gbọ́dọ̀ ṣẹlẹ̀. Eléyìí ju defamation lọ, ó ju ìbànilórúkọ jẹ́ nìkan lọ. Bí ìgbà tó ń threatening life èèyàn ni ẹ, bí ìgbà tó ń dún kùkù lajà mọ́ èèyàn kó fẹ́ pa á, ó wá ń rè lẹ obituary rẹ̀.
Lọ́kàn tiẹ̀ kó ti kúnu, ó ti pa ẹ̀, sì wá tún fẹ́ gbowó. Kí lẹ fẹ́ gbá? Ẹ̀ lè rí kọ́bọ̀ gbà lọ́wọ́ rẹ̀ mọ́. Òun gan ló yẹ ó tún gbowó lọ́wọ́ yín báyìí, torí wọn kì í fi àdá bẹ́ orí nítorí pé orí ń fọ́ yàn ẹ, torí pé orí ń fọ́ ẹ wá fẹ́ fàdá bẹ́. Oògùn orí fífọ́ kọ̀nù. Ọmọ òun ni ò mọ right ẹ̀, kò mọ right ẹ̀ ni. Ẹ ṣé oògùn sórí bíbẹ́ ni oògùn orí fífọ́ ni? Ń tẹ́ kí la gbé kí la jù, ó ti pọ̀ jù, ó ti pọ̀ jù. Ẹ ọmọ ń jalè náà ló ọmọ náà ó láṣemọ́ṣe lọ́wọ́ lóòótọ́, ṣùgbọ́n tẹ̀yìn tẹ́ ẹ wá fẹ́ pa yìí náà, kí ló dé? Kí ló dé? Ẹ̀yin app sọnù, app àpàpàǹdodo. Ọmọ Nàìjíríà ti fojú hàn ìmọ̀. Ó dáa. Ẹ̀yin tèmi, kò ní jẹ́yìn ẹ̀ ní kú, ẹ̀mí náà ò ní kú. Ṣùgbọ́n ṣerú eléyìí dáa? Tó bá ṣerú eléyìí sí yín, kí lẹ lè gbé? Ìgbésẹ̀ wo lẹ́yìn lè gbé? Ah, kéèyàn lẹ orúkọ rẹ̀, wọ́n tún forúkọ rẹ̀ sí pé in remembrance. Nàìjíríà, àwàdà burúkú, àwàdà burúkú tí ò ṣeé ṣàwàdà, ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀rín ń tẹ́ ẹ mọ́ fi ṣàwàdà Nàìjíríà lélẹ̀. Ó dà, bó bá ní lọ́ọ̀yà gidi, yóò gbowó, yóò gbowó lọ́wọ́ wọn mọ̀nàkà ẹ̀, yóò gbowó. Òun náà ó jẹ́jọ́ owó tó jẹ o. Òfin tó bá dé, òfin tó de ẹ̀ṣẹ̀ oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀, ẹ̀ṣẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ làwọn méjèèjì ṣẹ̀. Ọmọbìnrin ń ṣẹ̀ wọ́n lóòótọ́, òfin tó bá dé yóò jẹ́jọ́ ẹ̀. Ṣùgbọ́n ẹ̀ṣẹ̀ táwọn náà ṣẹ̀, ẹ̀ṣẹ̀ ńlá ni. Àfi káwọn náà yáa rèé palẹ̀ ọkàn wọn mọ́, káwọn náà yáa rèé bá nínú sàárè rẹ̀ o. Kán jọ kọ ó dìgbò ó ṣe fún àwọn méjèèjì, kan rèé pàdé lọ́dọ̀ baba God kó bá wọn dẹ́jọ́ òun. Àìjẹ́ bẹ́ẹ̀ yóò lè o. Wọ́n ń bá láàyè, wọ́n ń bòkú àlàyé bòkú rojọ́ o. Ẹ mọ́ béèrè owó lọ́wọ́ rẹ̀ mọ́ o, kò jù bá ń lọ. Ẹ mọ́ béèrè owó lọ́wọ́ o. Ẹ̀ ń tẹ́ ẹ ti ló ti kú, àbí kò erékeré lẹ̀ ń ṣe yìí? Ẹlẹ́yìn ti kú, ẹ tún fẹ́ gbowó lọ́wọ́ ẹ̀, ẹ sì tún bá rojọ́. Ìyẹn náà wá ń sọ pé ẹ pé ṣé ká ló kú lóòótọ́, ṣé yóò mọ̀ dáhùn lóhùn? Ó ṣeé ṣe kíwọ́ tó ń bá a sọ̀rọ̀ náà ti kú, torí ẹ̀yìn lẹ ló ti kú. Kẹrẹ ọkẹ sì re tiléeṣẹ́ yín. Tẹ́ ẹ bá fẹ́ ṣèdájọ́ dáadáa, tẹ́ ẹ fẹ́ káwọn ọmọ Nàìjíríà dáríjì, ẹ rèé tiléeṣẹ́ yín, kẹ́ ẹ kọ́ síbẹ̀ pé iléeṣẹ́ yìí ti kú o, ó ti rọrùn àrèmọ́bọ̀ o. Ẹ wàá rí gbogbo àwọn tó jẹ yín lówó, gbogbo wọn pátápátá, wọn ò ní san kọ́bọ̀ nínú owó yín mọ́, torí ẹ̀yin náà lẹ́lẹ́tì. Kí ló dé náà? Kí ló dé tí Nàìjíríà rí báyìí? Ẹ̀yin èèyàn mi, ẹ bá ń kọ́ tẹ́ ẹ bá lérò ń jà rìnrìn báyìí o. Àwọn eléèbó ló fi sórí afẹ́fẹ́ àní káwa Yorùbá náà ká fún ẹ̀yin tiwa láàyè kẹ́yìn náà dá sí i. Kí lẹ́ ṣe gẹ́gẹ́ bí ọmọ Yorùbá? Mo sì mọ̀ pé àwọn oní ẹlẹ́sìn náà, oní oríṣiríṣi ẹlẹ́sìn ni ó ti mọ̀, pàápàá jùlọ àwa Kìrìsìtẹ́nì, ọ̀pọ̀lọpọ̀ ni ó ti mọ̀ sọ pé "I will not die in Jesus' name, I will not die in Jesus' name, I will not die in Jesus' name." Bẹ́ẹ̀ ni, àní kú kan bí kò ṣe yíyẹ. Ṣùgbọ́n kí lẹ rí sọ sí?